Jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ tó ń sọ nígboro. Ẹ̀yin bàbá, ẹ̀yin bèbí, ẹ̀sùn mọ́ bí, ẹ jẹ́ ká jọ sọ o. Daddy àti mummy, ètò náà tún ti bẹ̀rẹ̀. Ètò tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń fúnni lóye. Atọ́kùn ètò Àníkẹ́ Ọdúnládé. Ká máa bẹ́tò lọ o. Àní ẹ wá nǹkan fìdílé ká jọ jẹ́ mú láìtó. Ẹ jẹ́ ká jọ sọ o. Ẹ jẹ́ ká jọ sọ. Ètò Ẹ Jẹ́ Ká Jọ Sọ ṣóun lógòdè kan wàá ti máa gbọ́ bó ṣe ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Ètò tó ń ṣe kóríyá, tó ń ṣèrànlọ́wọ́, tó tún gbárùkù ti àwọn tó nípèníjà láwùjọ, ó ń ṣe ìrónilágbára fáwọn àkàndá ẹ̀dá. Àǹfààní tó pọ̀ jaburata ó ń bẹ lórí ètò. Kékulé ó gbọ́ kó sọ fún toko.
Adé Ògúntáyé, good afternoon.
Kìlọ̀ ìwà ẹ̀gbọ́n náà táwọn látọ́kùn ètò yìí gan-an o. Princess Àníkẹ́ Adé Ọdúnládé.
Àjọkẹ́ Ọmọlé lára iye tán.
Ọmọ àbùnà kù sọ̀rẹ́.
Ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Joxy Ades, ànáwá o, longest time o. My darling brother Bishop David Adedapo, good afternoon, sir. Àbí good evening, sir.
Ẹ jẹ́ ká jọ sọ
O gbọ́ kankan.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀ọ́ ó gorí àgbàgbé o. Ẹ jẹ́ ká jọ sọ.
Ọládipúpọ̀ Ọláwùmí Oyèbánjí, good evening, my darling sister.
Ẹ jẹ́ ká jọ sọ o. Daddy àti mummy, ètò náà tún ti bẹ̀rẹ̀. Ètò tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa.
My darling sister Adeniyi Adefolashayo, good evening, ma.
Àníkẹ́ Ọdúnládé, ká máa bẹ́tọ̀ lọ.
Help me to share as you are joining. Ẹ máa bá mi share ẹ̀, share, share, share. Ẹ bá mi share ẹ̀ kó ju ẹ̀kọ̀ọ̀kan lọ o.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Àwọn tó dá wọn ò fi para. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Lórí Facebook, lórí Instagram. Ẹ jẹ́ ká jọ sọ YouTube kò
God bless you all. As you are joining me, help me to share.
Princess Ọdúnládé Àníkẹ́. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ó ṣe wà
Ẹ bá mi share ẹ̀ sórí àwọn group tẹ́ ẹ bá wà.
Bóyá ẹ wá nǹkan fìdílé. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Help me to tag your friends. Àwọn tó máa ń wà lórí ètò yìí.
Sọ lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ètò ní Ẹ Jẹ́ Ká Jọ Sọ. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká gbé Ọlọ́run wa, Ọlọ́run tí ó jẹ́ ká wà láàyè àti ní àyè ara wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé. A yìn ín lógo nítorí wípé ó kà wá mọ́ àwọn tí ó wà láyé, tí ó wà láàyè, ká lè máa ròyìn iṣẹ́ rere èyí tó ṣe nínú ayé wa. A gbéga nítorí wípé láti àná tí a ti sọ wípé ó dàbọ̀, a tún lè ríra wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní àkókò yìí. Àdúrà mi sí Ọlọ́run ọba náà ni wípé àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ kò ní ká kúrò lórí èmi àti gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Adéṣọlá Balógun, my sister, good afternoon àbí good evening, ẹ má bínú, afternoon làwa wà. Tí mo bá ń ṣe mistake, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Joxy Adex, good evening, my darling sister, how are you? Àti gbogbo ẹ̀yin tí mi ìbá tí máa rí comment yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Joxy Adex, I've not seen you sharing the show. Kindly help me to share, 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 share. Ẹ bá mi share ẹ, ẹ bá mi tag àwọn tó jẹ́ wípé àjọ máa ń wà lórí ètò, kí gbogbo wa ká lè jọ tètè ṣe kí ni, ká tètè bẹ̀rẹ̀, ká lè kúrò ní orí program pàápàá, kóńkálukú wa ká lè lọ ṣe ohun kan tàbí èkejì tá a ní láti ṣe. Tó a tún káàbọ̀ sí ètò tòní. My darling sister Motúnráyọ̀ Babátọ́pẹ́, mo rí yín. Arówólò Abímbọ́lá, my sister, mo rí yín. Ẹ bá mi share program yìí, gbogbo àwọn tó share ni mo ti rí wọn. Ṣórẹ̀mẹ́kún Bọ́lájí Jolly, my sister, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá mi share ẹ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi share, share, share. Kò tí ì dé nọ́mbà tí mo fẹ́ kó dé. Tẹ́ ẹ bá bá mi share ẹ̀ dé ibi tó yẹ kó dé, a máa bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Èmi náà ń gbìyànjú láti ṣe kíni, láti share ẹ̀ ká lè tètè bẹ̀rẹ̀, ká lè kúrò ní orí ètò ní pápápá, kẹ́ tún lè lọ ṣe ohun tó bá kù fún yín láti ṣe. Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ kọ́kọ́ńkọ́, oríṣiríṣi ìyá nǹkan àràmẹ́rírí àgbọ́sọgbánù òun ló ń ṣẹlẹ̀ láwùjọ wa, léyìí tó jẹ́ wípé ó yẹ kí gbogbo wa ká jókòó, ká ronú ara wa, ká fi ohun gbogbo tá a bá ń gbọ́ lórí ètò ká máa fi ṣe òdiwọ̀n ayé wa, àti wípé tó bá ṣẹlẹ̀ sí ìhà ẹnikẹ́ni nínú wa, báwo la ṣe fẹ́ ṣe é? Ìmọ̀ràn wo la fẹ́ gba àwọn tí irú nǹkan yìí tó bá ṣẹlẹ̀ sí? Thank you, God bless you. Ẹ bá mi máa share ẹ, ẹ share ẹ nínú Messenger yín. Àwọn tẹ́ ẹ bá mọ̀ tó jẹ́ wípé wọ́n máa ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ bá mi share wọn. Àìmọye àwọn èèyàn wá sọ wípé ìgbà tá a bá tó kúrò làwọn tó ń rí notification. Kò ń ṣe fault wọn o, Facebook kàn ń ṣe nǹkan tó wu Facebook ó ní Facebook ń ṣe. Ìgbà míì wọ́n á fáwọn èèyàn míì ní notification, ìgbà míì àwọn èèyàn ò ní rí notification. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran àwọn tí ò kí ń rí notification lọ́wọ́, kí gbogbo wa ká lè jọ gbádùn ètò náà. My darling sister Bùnmi Akínmúkòmí, good evening ma. Ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin náà ẹ bá mi tag àwọn tẹ́ ẹ bá mọ̀ wípé àjọ máa ń jẹ̀gbádùn ètò yìí, ẹ bá mi tag wọn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi share program yìí. Lónìí, a fẹ́ sọ ìtàn nípa arábìnrin kan. Tẹ́ bá rí topic tí mo kọ sí ojú ìwòran, arábìnrin yìí sọ wípé, "Ẹ gbà mí o, ọmọ mẹ́ta tí mo bí kì í ṣe ọkọ mi ló ní. Báwo ni mo ṣe fẹ́ sọ fún ọkọ mi wípé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí, wípé kì í ṣòun ni mo bí fún?" Ṣe rí wípé àwa obìnrin, àwa obìnrin, àwa obìnrin, a nílò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ láti kọ́ lórí ètò tòní. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé tá a bá ń ṣètò, a kì í dá ẹnikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n a máa ń fi ètò tá a bá ń ṣe, a máa fi ń ṣe òdiwọ̀n ayé wa, àti wípé kí àwa náà ká lè kíyèsára, tàbí tá a bá ní ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ tó bá ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa, ká lè mọ bá ó ṣe ṣe àti bá ó ṣe rìn ín. Heo, ẹnìkan sọ pé heo, Babalọlá Folúkẹ́ Dámilọ́lá Ọ̀dáramọ́lá. Nǹkan ń bẹ o, ẹ má jẹ́ ká tanra wa, nǹkan ń bẹ. Ẹni tó bá sọ wípé oko bàbá tòun ló tóbi jù, á wá rí wípé kékeré ni ti bàbá tiẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ sí í gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ibòmíì. Àníkẹ́ bá mi share ẹ̀. Àwọn kan wà tó yẹ kán ti rí notification, mi ò tí ì rí wọn lórí ètò yìí, tó túmọ̀ sí wípé àti share ètò yẹn bó ṣe yẹ ká share ẹ̀. Ẹ share ẹ̀ more than one time. Gbogbo àwọn tó bá ti share, mo ti ń rí. Ọ̀dẹ́rínú Blessing, my darling sister, ẹ tí ì bá mi share program yìí torí mi tí ì rí kíní share yẹn, mi tí ì rí níbi orúkọ títí yín. Thank you so much, God bless you. Ká fi lè tètè bẹ̀rẹ̀ náà ni o, mi ì fẹ́ ká waste time rárá rárá, but tá a bá share ẹ̀ dáadáa, mi mọ bí mo ṣe fẹ́ ṣe é. Mo dẹ̀ fẹ́ ká share ẹ̀ so that káwọn èèyàn, èmi náà ń try láti share, share, share ni. Ah, ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Tó ètò eléyìí tí a mú wá lónìí, òun náà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ògùn ní Gateway State, àbí báwo náà ṣe ń pe Ògùn State? Ṣé Gateway State náà ni wọ́n ń pè é? Ìpínlẹ̀ Ògùn ó ní ìṣẹ̀lẹ̀ tòní yìí, òun ló ti ṣẹlẹ̀. Arábìnrin tó sì ṣẹlẹ̀ sí, màá pe orúkọ arábìnrin yẹn, màá pe orúkọ wọn ní Àdùkẹ́. Ẹ jẹ́ n kọ sílẹ̀ kí n má bàa gbàgbé. Àdùkẹ́. Àdùkẹ́ yìí kì í ṣe orúkọ tí arábìnrin yìí gangan ń jẹ́, kì í ṣe orúkọ tí wọ́n ń jẹ́ gangan gangan, òun kọ́ ni Àdùkẹ́. A kàn fún wọn ní àpèjẹ́ Àdùkẹ́ yìí so that tá a bá ṣe ń progress, àní máa fi ìkan, àní máa fi dí ìkan lọ́wọ́.
Ìdí tá a fi pe sister yìí, tá a fi pè wọ́n ní Àdùkẹ́ nìyí. A fẹ́ sọ̀rọ̀ lórí arábìnrin tí à ń pè ní Àdùkẹ́. Arábìnrin Àdùkẹ́ yìí, wọ́n ń gbé ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni àwọn àti ọkọ wọn ń gbé. Arábìnrin Àdùkẹ́, orúkọ ọkọ wọn, òun náà ni màá pè ní Gbadé. Gbadé ni màá pè orúkọ ọkọ arábìnrin tí à ń pè ní Àdùkẹ́ yìí. Arábìnrin tí à ń pè ní Àdùkẹ́ yìí, wọ́n ń gbé ní ìlú Abẹ́òkúta gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Arábìnrin Àdùkẹ́, wọ́n ní like 18 years ago, òun ni àwọn àti ọkọ àwọn làwọn jọ pàdé. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ ọkọ táwọn fẹ́ yìí, ṣùgbọ́n ẹni táwọn kọ́kọ́ ń date tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní ẹni táwọn kọ́kọ́ ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní àwọn ní ìfẹ́ rẹ̀ ju ọkọ tó wá fẹ́ àwọn sílé lọ. Ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ ká pe orúkọ rẹ̀ ní kí ni ká ti pe orúkọ ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí o? Ẹ jẹ́ ká ronú orúkọ ọkùnrin kan. Ẹ jẹ́ ká pe orúkọ ọkọ yẹn ní, ẹ jọ̀ọ́, ẹ fún mi lórúkọ kan tá a lè pe ọkọ Sister Àdùkẹ́. Kí lorúkọ tẹ́ ẹ fẹ́ ká pè wọ́n? Ṣe mọ̀ pé àjọ máa ń ronú orúkọ tá a fẹ́ fún wọn náà ni. Kí lorúkọ tẹ́ ẹ fẹ́ ká pe ọkọ Sister Àdùkẹ́ yìí? Ẹ fún mi lórúkọ kan. Èyítáyọ̀. Òkè, ẹnìkan ti fún mi ní orúkọ kan, wọ́n ní Èyítáyọ̀. Ṣó wá Táyọ̀ ṣá? Ẹ ṣáà jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹlòmíì tún ní Gbọ́láhàn. Ẹ jẹ́ ká mú Èyítáyọ̀ lélẹ́yìí tá a kọ́kọ́ rí. Arábìnrin Àdùkẹ́, wọ́n sọ wípé Èyítáyọ̀ yìí, òun ló jẹ́ bíi first love àwọn, pé èèyàn máa kọ́kọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin tàbí ní ìfẹ́ ọkùnrin láyé. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ arákùnrin Èyítáyọ̀, ṣùgbọ́n arákùnrin Èyítáyọ̀ yìí kò lówó lọ́wọ́, kò ní owó lọ́wọ́, ṣùgbọ́n àwọn nífẹ̀ẹ́ rẹ̀ nítorí wípé nígbà táwọn parí ilé ìwé, arákùnrin Èyítáyọ̀ kò níṣẹ́ gidi lọ́wọ́, léyìí tó túmọ̀ sí wípé ó kàn manage ni, wípé owó táwọn bá rí lọ́wọ́ àwọn táwọn ń date, òun gan làwọn fi ń gbé Èyítáyọ̀, táwọn fi ń, no, yes, táwọn fi ń support Èyítáyọ̀. Èyítáyọ̀ yìí, ó ní ká pè ní side chicken, ká pè ní side chicken, ó ní alàgbà Èyítáyọ̀ jẹ́. Wọ́n ní àwọn wá nífẹ̀ẹ́ sí, àwọn nífẹ̀ẹ́ Èyítáyọ̀ ju Gbadé tó jẹ́ ọkọ ilé wọn lọ. Wọ́n ní nígbà tí Gbadé, nígbà tó kọ ẹnu sí àwọn, wọ́n ní ó lówó lọ́wọ́, wọ́n ní olówó gidi òun ni alàgbà Gbadé tó jẹ́ ọkọ ilé wọn yìí. Wọ́n ní alàgbà Gbadé yìí, ó ní ìfẹ́ àwọn béèyàn ṣe ní ìfẹ́ obìnrin. Wọ́n ní ṣùgbọ́n alàgbà Gbadé, ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kò lẹ́wà lọ títí bí wọ́n ṣe sọ o. Wọ́n ní alàgbà Gbadé kò fine, kò lẹ́wà, kò mara mú, kò ṣáà kò ní àwọn nǹkan àmúyẹ táwọn fẹ́ kí ọkọ táwọn bá fẹ́, pé alàgbà Gbadé kò ní. Ó lágbára o. Wọ́n ní nígbà tó yá wípé alàgbà Gbadé, ó ṣe ohun gbogbo tó yẹ kí ọkùnrin kó ṣe lórí obìnrin. Wọ́n sì ní ìfẹ́ àwọn dé ibi tó yẹ kí èèyàn ní ìfẹ́, tó yẹ kí èèyàn ní ìfẹ́ olólùfẹ́ rẹ̀ dé. Wọ́n ní alàgbà Gbadé, wọ́n ní ìfẹ́ àwọn dáadáa. Arábìnrin Àdùkẹ́ sọ wípé kò sí ohunkóhun táwọn bá ń fẹ́ tí alàgbà Gbadé tí wọn kì í ṣe fún àwọn. Wọ́n ní tó bá sọ wípé ní ọmọlúàbí, wọ́n ní alàgbà Gbadé, wọ́n ní ọmọlúàbí ni. Wọ́n ní tó bá sọ wípé kéèyàn lè yọ ojú ẹ̀ sílẹ̀ fún ìyàwó tàbí kéèyàn lè go extra mile fún ìyàwó, wọ́n ní alàgbà Gbadé yìí, wọ́n ní is a typical example of a gentleman.
Wọ́n ní ọmọlúàbí gidigidi ni Alàgbà Gbadé jẹ́. Wọ́n ní ṣùgbọ́n nǹkan kékeré tàbí kọ́kọ́rọ́ kékeré tó ba eyín ajá Mr. Gbadé jẹ́ òun ni wípé wọn ò fine, wọn ò fine. Ó ní Alàgbà Gbadé jẹ́ èèyàn kan tó kọlà. Èmi ò wá mọ ìgbà tí ìlà kíkọ tó wá di ẹ̀ṣẹ̀ tàbí tó di ohun tí èèyàn lè sọ wípé òun ò ní nífẹ̀ẹ́ ọkùnrin sí, nítorí wípé bàbá tó bí èmi yìí tẹ̀ ń wò yìí, bàbá tèmi kọ pélé. Ṣé pélé ni? Yes, pélé náà ni. Àbí ìlà mẹ́ta olóró, ṣé pélé náà ni ká pè é? Ṣé pélé ni ká pè ìlà mẹ́ta tó máa ń wá lóró? Irú ìlà tí bàbá tèmi tó kọ sójú nìyẹn. Bàbá mi sì jẹ́ arẹwà ọkùnrin. Bàbá tèmi o, pẹ̀lú pókọ pélé, ó jẹ́ arẹwà ọkùnrin. My darling sister Joyce Blog backup page, èmi ò wá mọ ìgbà tí ìlà kíkọ tó wá di ohun tí obìnrin kan lè sọ wípé ọkùnrin burẹ́wà látàrí wípé ó kọlà. Bẹ́ẹ̀ ni arábìnrin Àdùkẹ́ yìí, ó ní ọkọ tóun fẹ́ sílé léyìí tí a pè ní arákùnrin Gbadé wípé kò fine tó, kò dára lọ́mọ ní ọmọkùnrin tó, wípé ó kọlà, kò tún wá mọ ara mú, pé kò ń ṣe èèyàn kan tó like kó máa jáde jáde. Ó ní ṣùgbọ́n eléyìí tó jẹ́ first love òun tá a pè ní Èyítáyọ̀ yìí, ah, ó ní Èyítáyọ̀ mà dára o. Ó ní Èyítáyọ̀, ọkùnrin tó ga ni. Ó ní àgùntàṣọ́ lò òun ni arákùnrin Èyítáyọ̀ yìí. Ó ní tí èèyàn bá rí Èyítáyọ̀, ó ní ó máa máa dá àyàn lọ́rùn ni láì tiẹ̀ tí bá sọ̀rọ̀ pọ̀. Ó ní princess, ó ní tẹ́ bá ń gbọ́ eyín mẹ́nugún, àgùntàṣọ́ lò, ó ní òun ni alàgbà Èyítáyọ̀ yìí. Ó ní ṣùgbọ́n kò wá lówó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ta ló yẹ kí obìnrin nífẹ̀ẹ́ nínú àwọn méjèèjì? Àpè example ọkùnrin méjèèjì tí mo ṣe yìí, ṣé ẹni tó lówó lọ́wọ́ ló yẹ kí obìnrin nífẹ̀ẹ́ ni, tàbí no, ṣé ọkùnrin tó handsome ló yẹ kí obìnrin nífẹ̀ẹ́, tàbí eléyìí tó burẹ́wà tó sì lówó? Tó bá ṣèmi ni, tó bá ṣẹ̀yìn ni, èwo lẹ máa mú nínú alàgbà Èyítáyọ̀ àti alàgbà Gbadé? Ṣé ọkùnrin tó lówó lọ́wọ́ ṣùgbọ́n tí kò fine, tàbí ọkùnrin tó kàn fine, tó dáa lásán, tí ò sì ní nǹkan kan, tí ò ní nǹkan tó fẹ́ fi ṣe ọkọ obìnrin? Ṣé òun ni ẹ̀yin lè mú tó bá jẹ́ wípé ẹ̀yin ni arákùnrin Àdùkẹ́? Nǹkan kan ṣe rí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwa obìnrin a máa ń misplace priority wa. A kì í mọ nǹkan tó yẹ ká ṣe ń gbà míì. Ẹlòmíì wà tó jẹ́ wípé ẹ lè rò pé ẹ nífẹ̀ẹ́ èèyàn, kó jẹ́ wípé infatuation ni. Ẹ má sì jẹ́ ká gbàgbé, ohun gbogbo tó ń dán òun kọ́ ni wúrà. Tó o bá ti mọ̀ wípé ọkùnrin kan o, ẹ torí pé ó burẹ́wà, o ò lè fẹ́, ó better kó o má date ẹ̀. Tó o bá ti make up mind ẹ wípé irú ọkùnrin tó o fẹ́ tẹ̀lé nìyí, ó better kó o tẹ̀lé. Báwo ni obìnrin ṣe fẹ́ gbójúgbóyà tí wàá bí ọmọ mẹ́ta, ení, èjì, ẹ̀ta, fún ọkùnrin kan, àmì tí wàá bí ọmọ mẹ́ta nínú ilé ọkùnrin kan, tí kìí sì ṣe ọkùnrin yìí gangan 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 ló ní oyún? Àá wá gbọ́ ọgbọ́n tí arábìnrin yìí tó ń dá sí, tàbí bóyá arábìnrin yìí, arábìnrin Àdùkẹ́ àti arákùnrin Gbadé, no, arákùnrin Èyítáyọ̀, bóyá àwọn méjèèjì wọ́n dẹ̀ jọ ń plan against ọkọ tó fẹ́ Sister Àdùkẹ́, wọ́n dẹ̀ jọ ń plan against ẹ̀. Èyítáyọ̀ ó ń fún Àdùkẹ́ lóyún nínú ilé ọkọ ẹ̀. Time tí Èyítáyọ̀ tó bá wà ní ovulation ẹ̀, kò ní jẹ́ kí Alàgbà Gbadé tó jẹ́ ọkọ ilé tó ṣe nǹkan orí ẹ̀, tó gbé níyàwó, tó fẹ́ níṣu lọ́kà, kò ní jẹ́ kó súnmọ́ òun nígbà tó bá wà ní ovulation.
Ó ní òun ò tiẹ̀ sọ time tó máa ń ovulate gan fún ọkọ tó gbé òun sílé. Kì í sọ àsìkò tó bá wà ní ovulation, kì í sọ fún ọkọ ilé ẹ̀. Àlè tó wà níta òun ló mọ ovulation period ẹ̀. Arákùnrin Èyítáyọ̀ yìí sì rèé, òun náà ti ní ìyàwó títí ẹ̀, ó ti ní ìyàwó sínú ilé, ṣùgbọ́n ojú Sister Àdùkẹ́ kò kúrò lára ti Èyítáyọ̀. Èyítáyọ̀ náà ò lè fi Àdùkẹ́ sílẹ̀ nítorí wípé ọwọ́ Àdùkẹ́ ló ti ń gba owó èyí tó ń kó fún, ọwọ́ Gbadé ló ti ń gba owó tó ń kó fún Èyítáyọ̀, tí Èyítáyọ̀ sì ń fi owó yìí tó fi ń tọ́jú àwọn ọmọ ẹ̀ nínú ilé. Wọ́n ti wá jọ mọ́ papọ̀. Ó ní ìdí tí òun ò fi fẹ́ bímọ fún arákùnrin Gbadé ni wípé òun ò fẹ́ kọ́mọ tóun bá bí kó ya òbúrẹ́wà bí ọkọ tó gbé òun sílé. Ẹ wò bí obìnrin ṣe ń ronú. Ẹ wò bí àwa obìnrin, ẹ wò bá a ṣe ń ronú. Ẹ wo ìrònú àwa obìnrin onílàákàyè kúkúrú. A sì máa wu àwọn ìwà kan àti ẹ̀ní rántí ọjọ́ àti sùn mọ́. A sì ń wo àwọn ìwà kan àti ẹ̀wá ní rántí wípé àwa náà mà tiẹ̀ bí ọmọkùnrin. A sì máa hùwà bí ìgbà wípé gbogbo nǹkan náà owó ni. Èmi wá béèrè lọ́wọ́ arábìnrin Àdùkẹ́, mo ní ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ Gbadé, kí ló kúkú dé tẹ́ ẹ kúkú máa bí ọmọ fún Èyítáyọ̀ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ jọ fira yín ṣe lọ́kọ láyà? Ó ní arákùnrin Èyítáyọ̀ òun ló sọ pé káwọn dàbí ọgbọ́n, káwọn lè máa rí owó láti máa gbà lọ́wọ́ Gbadé. Arábìnrin Àdùkẹ́ yìí kò tiẹ̀ wá ronú wípé ìṣẹ̀dá kan wà, àwọn ìṣẹ̀dá kan wà tí èèyàn ò kí ń yàn jẹ. Tá a bá wá rírú èèyàn bíi arábìnrin Àdùkẹ́ tó bá ń ṣe gángangan, tá a bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, à á máa bárú wọn kẹ́dùn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé mi ì mọ bí tí mo fẹ́ rò sí. Kì í ṣe ọmọ kan o, kì í ṣe ọmọ ẹyọ kan, kì í ṣe ọmọ méjì, ọmọ mẹ́ta ṣáńgílítì, ọkùnrin méjì àti obìnrin kan. Ó ń jẹ epo ọkùnrin yìí, ó ń jẹ epo alàgbàgbadé, ó ń jẹ iyọ̀ ẹ̀, ó sì tún yàn lè mọ́ lára débi wípé ó tún wá ń bí ọmọ. Kí ló wá ṣẹlẹ̀ tí wàhálà fi wá dé, tó fi wá di wípé arábìnrin Àdùkẹ́ wá pariwo síta? Ẹ béèrè lọ́wọ́ mi, ẹni kí ló dé tó fi wá di wípé ó pariwo síta? Because àwọn àgbààgbà sọ wípé tí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Tí ò bá nídìí, tí ò bá ní nǹkan kan tó ṣẹlẹ̀, èmi gbàgbọ́ wípé arábìnrin Àdùkẹ́ kò ní kégbe síta, kò ní ké gbàjarè síta. Ó ṣe jẹ́ wípé nígbà tí nǹkan bá bu àwa obìnrin lọ́wọ́ tán, ìgbà yẹn la máa máa wá ẹni tó máa máa gbà wá níyànjú, léyìí tó sì mọ̀ nínú ara ẹ, tó mọ̀ wípé ìwà ìbàjẹ́ àti ìwà ìkà ó ní ìwà tó wù. Á dáa fún yín, my darling sister Arówólò Abímbọ́lá. Ẹ̀yin nìkan lẹ béèrè lọ́wọ́ mi pé kí ló dé, màá sọ ìdí fún yín. Arákùnrin Èyítáyọ̀ yìí, ó lọ sí ìyàwó arákùnrin Èyítáyọ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, wọ́n ní wọ́n lọ bá ẹnìkan, wọ́n lọ bá ṣe ìnáwó. Wọ́n ní níbi tó ti lọ bá èèyàn ṣènáwó yìí, nígbà tí wọ́n ń bọ̀, nígbà tí arákùnrin Èyítáyọ̀ àtìyàwó àti ọmọ, nígbà tí wọ́n ń bọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ìjàmbá mọ́tò. Ìjàmbá mọ́tò tí wọ́n ní yìí, tí mo bá tún wá sọ fún yín wípé arábìnrin Àdùkẹ́ àti ìyá tó bí wọn lọ́mọ, ìyá tó bí Àdùkẹ́, ó mọ̀ nípa àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ìyá arábìnrin Àdùkẹ́ yìí, òun ló wá gba Àdùkẹ́ ní ìmọ̀ràn.
Tó wá sọ fún Àdùkẹ́ wípé, ṣé o mọ̀ wípé tó bá di ọjọ́ kan lọ́la, Èyítáyọ̀ ó lè sọ fún ọ wípé òun fẹ́ gba ọmọ òun, ó lè sọ pé fún ẹ wípé òun fẹ́ claim ọmọ, àbí kó fẹ́ máa lò ó láti gbowó lọ́wọ́ ìwọ àti Àdùkẹ́, láti gbowó lọ́wọ́ ìwọ àti Gbadé? Bẹ́ẹ̀ ni ìyá yìí ló bá jáde. Jíjáde tí ìyá jáde, ẹnu mi àgò, ìyá yìí wá sọ fún ọmọ rẹ̀, ìyẹn Àdùkẹ́, ó ní wípé, má worry, dá gbogbo ẹ̀dá mi, nígbà tó bá tó àsìkò màá sọ bá a ṣe máa rìn fún ọ. Àṣé ìyá arábìnrin Àdùkẹ́ yìí, àṣó ti ní nǹkan kan lọ́kàn tó fẹ́ ṣe fún arákùnrin Èyítáyọ̀. Wọ́n ní Èyítáyọ̀ àtìyàwó ẹ̀, wọ́n lọ sí ìrìn àjò kan, wọ́n lọ bá àyàn ṣènáwó. Wọ́n ní nígbà tí wọ́n ń bọ̀, wọ́n ní wọ́n dé Ifẹ̀ Ìbàdàn Expressway, bí ọkọ̀ tí wọ́n gbé bó ṣe l'accident lélẹ́yìí. Nígbà tí mọ́tò yìí l'accident, ìyàwó Èyítáyọ̀ àti ọmọ méjì tó bí, wọ́n pàdánù ẹ̀mí wọn nínú accident yìí, nínú ìjàmbá ọkọ̀ yìí. Ìyàwó Èyítáyọ̀, ọmọ méjì tí Èyítáyọ̀ bí, wọ́n ṣalábàápàdé ikú ní ẹsẹ̀ ògbèjì, wọ́n l'accident. Nígbà tí wọ́n l'accident yìí, arákùnrin Èyítáyọ̀ nìkan ṣoṣo òun ni ò bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Bí ò ṣe wá bá rìn yìí, ó ti wá ní ẹ̀yìn ẹ̀, egungun ẹ̀yìn, wọ́n sọ wípé ó kán, pé ó ṣeé ṣe bóyá fún ọdún kan tàbí jù bẹ́ẹ̀ lọ kó wà confined to a wheelchair. Nígbà tí arábìnrin Àdùkẹ́ tó lọ yọjú sí arákùnrin Èyítáyọ̀ ní ilé ìwòsàn, tó lọ kí ní pẹ̀lẹ́, wọ́n ní ó ṣàbá ṣe ìdárò pé, à, báwo ló ṣe wá jẹ́? Báwo lẹ ṣe rìn? Ṣẹ́yìn ni ẹ drive ni, àbí wọ́n drive yín, àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Èyítáyọ̀ kò sọ nǹkan kan. Arábìnrin Àdùkẹ́ ó wá pe ìyá ẹ̀, ó wá sọ fún ìyá ẹ̀ pé, màámi o, Èyítáyọ̀ àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ wọn l'accident o, mo wà ní hospital pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bi mí pé kí ni ìyá Àdùkẹ́, kí ló sọ fún Àdùkẹ́? Báyìí ni ìyá Àdùkẹ́ ló bá sọ fún ọmọ rẹ̀ èyí tó ń jẹ́ Àdùkẹ́, ló bá sọ fún wípé, etí ẹ mélòó? Tètè kúrò ní ilé ìwòsàn, má bá ro ẹjọ́ kankan o, fi sílẹ̀, kò sí nǹkan kan tó o fẹ́ fi ṣe mọ́, tètè tètè kúrò ń bẹ̀. Wọ́n ní bí arábìnrin Àdùkẹ́ bó ṣáà ṣe sọ fún alàgbà Èyítáyọ̀ wípé òun ń bọ̀ kó ń lọ ra oúnjẹ wá fún òun, bó ṣe kúrò nílé ìwòsàn nìyí tó fi Èyítáyọ̀ tó fi sílẹ̀ síbẹ̀, kò padà lọ sí ilé ìwòsàn mọ́. Ṣùgbọ́n bóyá àwọn òbí Èyítáyọ̀, bóyá wọ́n ti ṣoore tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ò mọ̀. Ṣe mọ̀ wípé ìgbà míì wà, àdúrà abiyamọ ó máa ń ṣiṣẹ́ lórí ọmọ ní ìgbà míì. Lẹ́yìn tí mo fẹ́ fi gbà wá níyànjú, gbogbo abiyamọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ ní fojú sunkún ọmọ yín, èmi náà ò ní fojú sunkún ọmọ mi láṣẹ Elédùmarè. Bóyá àwọn òbí Èyítáyọ̀, bóyá wọ́n ń gba àdúrà, bóyá wọ́n jẹ́ èèyàn kan tí ó nínú ire ni wọ́n. Nígbà tí alàgbà Èyítáyọ̀ tó máa lo oṣù 6 ní ilé ìwòsàn, ara ẹ̀ ti padà bọ̀ sípò. Bọ̀ bí ara ẹ̀ ṣe padà bọ̀ sípò yìí, kò tí ì lè rìn dáadáa.
But spinal cord ẹ̀ kò kàn án bí wọ́n ṣe kọ́kọ́ sọ síwájú. Nígbà tí alàgbà Èyítáyọ̀ tó padà délé, ló bá ránṣẹ́ sí arábìnrin Àdùkẹ́. Ìgbà tó ránṣẹ́ sí arábìnrin Àdùkẹ́, "Ah, kí ló ṣẹlẹ̀? Ó wá wò mí, ó ló fẹ́ lọ ra oúnjẹ, mi ò padà rí ẹ mọ́." Ló wá ṣàlàyé fún arákùnrin Èyítáyọ̀, ló wá ní à kó má bínú pé ó rẹ ìyá ọkọ òun, ó fi parọ́ ni o. Ó lóun fi parọ́ ni o. Ó ní òun sọ pé ó rẹ ìyá ọkọ òun, pé ọ̀dọ̀ ìyá ọkọ òun lòun wà, ìdí tóun ò fi lè wá wò ó nìyẹn. Ó ló wá ní kó jọ̀ọ́ kó wà, àwọn lọ́rọ̀ kan táwọn fẹ́ sọ. Ṣé o mọ̀ wípé ìwọ nìkan náà ni ọlọ́rọ̀ mi? Kò síyàwó mọ́, kò sọ́mọ mọ́, jẹ́ ká jọ fojú kanra. Ó ní òun sì ní ìfẹ́ arákùnrin Èyítáyọ̀ yìí, wípé ọkọ tó gbé òun sílé, ó lóun ò nífẹ̀ẹ́, owó ọwọ́ ẹ̀ nìkan lòun kàn fẹ́, nítorí wípé ọmọ àtàpátá dìde lòun, kò sì sí owó tí òun àtìyá òun àtàwọn àbúrò òun, kò sí owó kankan táwọn lè fi lò gbà. Ìdí nìyí tóun fi gbà fún Alàgbà Gbadé. Alàgbà Gbadé, àwọn kan ń pakuru mọ́ lásán ni, wọn ò mọ̀ wípé kì í ṣe àtọ̀ àwọn òun ló ń dọmọ. Ṣùgbọ́n ó hàn sí Àdùkẹ́ dáadáa wípé kì í ṣe arákùnrin Gbadé òun ló lọ́mọ. Àṣé ìdí rèé táwọn èèyàn fi máa ń sọ wípé obìnrin nìkan ló lè sọ wípé lágbájá báyìí ni mo lóyún fún. Obìnrin ló mọ ẹni tó bímọ fún. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ ní bọ́há lórúkọ Jésù. Ẹ ní bá olórí burúkú obìnrin, ẹ ní bá pàdé nínú ìrìn àjò ayé yín. Àwọn ọmọ wa ọkùnrin, wọn ò ní ṣíléyà, wọn ò ní pàdé arábìnrin èèyàn bí arábìnrin Àdùkẹ́. Arábìnrin Àdùkẹ́, tẹ́ bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ má bínú, kì í ṣe wípé mò ń ṣépè fún yín, ṣùgbọ́n ìwà tẹ́ ẹ wù ó kù díẹ̀ káàtó, because mo wà somehow emotional nígbà tí mò ń gbọ́ story yẹn. Mo fi ara mi, mo fi ṣe òdiwọ̀n ká sọ wípé èmi ni mo bí Alàgbà Gbadé. Ká ní Gbadé ó jẹ́ ọmọ bíbí inú mi, báwo ni mo ṣe fẹ́, báwo, irú ipò wo ni màá wà? Ẹ má bínú tó bá dàbí wípé mo fi ahọ́n tó le láti fi bá yín sọ̀rọ̀, torí mo mọ̀ wípé ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Inú mi sì dùn wípé ẹ̀yin gan fúnrara yín ẹ sọ fún mi wípé ìgbésẹ̀ tẹ́ gbé, wípé ẹ mọ̀ọ́mọ̀ àti wípé ẹ mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Báwo ló ṣe wá jẹ́ wípé nígbà tá a bá hùwà ibi tán, a máa sọ wípé iṣẹ́ èṣù ni? Iṣẹ́ èṣù ló mú kéèyàn lóyún àkọ́kọ́ kó ní fún ọkùnrin míì níta yàtọ̀ sí ọkọ ilé ẹ̀. Iṣẹ́ èṣù ló mú tó fi lóyún lẹ́ẹ̀kejì. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ìrìn àjò oyún obìnrin, oṣù mẹ́sàn-án mẹ́sàn-án ni o. Ẹ wá sọ fún mi, ṣé èṣù náà ló lòyàn tó bẹ́ẹ̀? Ọmọ kìíní, ìkejì, ìkẹta, ṣé èṣù ni? Ẹ gbọ́, gbogbo ìgbà náà ni mo máa ń béèrè lọ́wọ́ yín tá a bá ti gbérú àwọn prógráàmù báyìí wá, màá ní ṣé èṣù ni? Torí gbogbo ohun tí èèyàn bá ṣe, wọ́n á sọ wípé èṣù náà ni. Ṣé ẹ rí wípé ayé èṣù ti bàjẹ́? Ṣé ẹ rí wípé èṣù ti pòfo? Nítorí wípé kò sí irú ìwà ìbàjẹ́ téèyàn bá wù láyé, tán bá wù tán, wọ́n á sọ wípé èṣù ni. Èmi ò wá mọ ibi téṣù ń gbé o, tí wọ́n ti lọ ń fa wèrè lọ́yàn téṣù fi ń lò wọ́n. Kí n má fa ọ̀rọ̀ gùn, kí n má bá òpó lọ sílé olóró tàbí lọ sílé olóró. Ẹ má bínú, mi ò gbọ́ Yorùbá dáadáa, ṣùgbọ́n ó wù mí kí n máa sọ Yorùbá. Bí arábìnrin Àdùkẹ́ bó ṣe gbéra rèé, ló bá lọ sí ilé Alàgbà Gbadé. Bó ṣe lọ sílé Alàgbà Gbadé rèé. Nígbà tó dé ilé Alàgbà Gbadé, ló bá sọ fún Alàgbà Gbadé, ló bá sọ fún wípé Tó, mo ti dé o. Kí ni ọ̀rọ̀ tá a jọ ní tá a fẹ́ sọ? Báyìí ni alàgbà Gbadé ṣe wá sọ fún wípé, "À, Àdùkẹ́, jọ, mo fọlọ́run bẹ̀ ọ́, ó ṣáà mọ̀ wípé ìwọ nìkan náà ló kù mí kù. Àtọmọ àtìyàwó, gbogbo wọn ti ṣaláìsí. Mi ò tiẹ̀ tún ní opportunity gan láti lọ bu yẹ̀pẹ̀ sí ìyàwó mi. Mi ì ní opportunity láti lọ bu iyẹ̀pẹ̀ sí i lójú. Kí n tún wá burst brain yín, bóyá kí n fìyẹn di ìgbà tí mo bá parí. Àwọn ọmọ tó wà láàárín wa, màá gba méjì nínú àwọn ọmọ yẹn, màá fi ẹyọ kan sílẹ̀ fún ẹ. Fún mi ní méjì nínú ọmọ mẹ́ta tó jọ wà láàárín wa, màá fún ẹ lẹ́yọ kan, kó má dàbí wípé bóyá ìwọ náà, bóyá o pòfo, tàbí bóyá ọkọ tó gbé ẹ sílẹ̀, bóyá ó pòfo totally. Àní dá ọkọ ẹ, àní dá lágara, àá fún lọ́mọ ẹyọ kan. Ṣùgbọ́n ọmọ méjì, èmi ò mọ bó ṣe fẹ́ ṣe o. Jẹ́ kí ọkọ ẹ mọ̀ wípé méjì nínú ọmọ tó bí kì í ṣòun lónìí." Bí Àdùkẹ́, àbí yes, Àdùkẹ́, bí Àdùkẹ́ oní bóun ṣe kúnlẹ̀, bóun ṣe bẹ̀rẹ̀ sí sunkún rẹ̀ pé, "Gbadéjọ́, pa mí sílé, no, Èyítáyọ̀, pa mí sílé, má pa mí síta, pa mí sílé, má pa mí síta. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún ọkọ tí mo bí ọmọ mẹ́ta fún? Láago mélòó ni mo ṣe wá fẹ́ sọ fún wípé ọmọ mẹ́ta tí mo bí fún, pé ẹyọ kan péré ní titi ẹ̀ níbẹ̀, léyìí tó sì jẹ́ wípé mẹ́tẹ̀ẹ̀ta gan kì í ṣe tiẹ̀?" Alàgbà Gbadé dẹ̀ rèé, ó ti tó ọmọ 75 years. Òun ni ọkọ ilé léyìí tá a pè ní alàgbà Gbadé. Ẹjọ́, tí alàgbà Gbadé tó bá lòun bínú délẹ̀, láago mélòó ló fẹ́ fi bẹ̀rẹ̀ sí ṣòwò ọmọ míì? Aago mélòó ló fẹ́ bẹ̀rẹ̀ láti sọ wípé òun ṣẹ̀ fẹ́ fojú síta, òun fẹ́ bẹ̀rẹ̀ sí wá ìyàwó mi? Ǹjọ́ tiẹ̀ tún lè trust obìnrin mọ́ láyé rẹ̀ tí ó fi tẹ́rí gbaṣọ? Ó ní bóun ṣe bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, ó ní ní alàgbà Èyítáyọ̀ ló bá sọ fún òun wípé, tó o bá mọ bó ṣe fẹ́ sọ ọ́, màá wá sílé yín, màá sọ fún àwọn ẹbí mi, àájọ wá gba ọmọ èyí tó wà láàrin èmi àti ẹ. Nínú kó o kó ọmọ fún mi tàbí kó o lọ kó ẹrù ẹ wá, kó o wá ṣèyàwó fún mi lọ́dẹ̀dẹ̀, nítorí wípé ìwọ nìkan náà ni mo nífẹ̀ẹ́. Kó o kúkú wá máa ṣe ìyá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, kó o wá máa ṣe fún mi. Ẹ̀yin olùgbọ́ mi, ṣe rí ibi tí ìwà burúkú tí arábìnrin Àdùkẹ́, ṣe rí ibi tó bá yí ẹ̀ dé? Ó wá sọ wípé òun ò tiẹ̀ wá mọ̀ bóun ṣe fẹ́ sọ fún alàgbà Gbadé tó jí ọkọ òun, a 75-year-old man tó ti ń re ọmọ. Àkọ́bí ọmọ tí Àdùkẹ́ bí, the first born, mò ń bọ̀, yes, first born ọmọ tí arábìnrin Àdùkẹ́ bí fún alàgbà Gbadé, ọmọ yẹn ti pé 16 years ní àkọ́bí. Second born tí arábìnrin Àdùkẹ́ bí, 13 years. Last born ni wọ́n ló wà ní 9 years. 16 làkọ́bí, 13 ní kejì, ìkẹta jẹ́ 9 years. Ẹ jọ̀wọ́, ẹ sọ fún mi, ibo ni kí alàgbà Gbadé ti bẹ̀rẹ̀? Kí n tún wá sọ àṣírí tó wà nídìí ẹ̀ fún yín. Kọ́kọ́rọ́ tó tún wá ba eyín ajá jẹ́ òun ni wípé ìyá tó bí arábìnrin Àdùkẹ́, àṣé ìyá yìí Àṣé òun ló lọ ṣe nǹkan tó wò wípé tí Èyítáyọ̀ bá kú, kò ní ní orí ọ̀fẹ́ mọ́ láti ṣe kíni, láti wá claim ọmọ. Ṣé ẹ gbàgbé wípé àjọmọ̀ ìyá àti ọmọ àti arábìnrin Àdùkẹ́ ni? Nítorí owó tí ìyá ń rí gbà lọ́wọ́ Alàgbà Gbadé, wọ́n wá sọ wípé torí pé Alàgbà Gbadé ò fine. Ẹ jọ̀ọ́, ọjọ́ wo ni àìfine ọkùnrin, ọjọ́ wo ló di àbùkù tí obìnrin á wá torí ẹ̀ tá torí wípé ọkọ òun ò fine o, ẹni tó òun fẹ́ tẹ́lẹ̀ ó fine, òun lòun fẹ́ bímọ fún so that káwọn ọmọ òun kàn lè handsome, kàn lè beautiful, kàn lè lọ jọ ẹni tó fine? Ṣe rí wípé ìwà ọ̀dájú, ìwà ìkà òun ni arábìnrin Àdùkẹ́ ló wù fún ọkọ tó gbé sílé. Kì í ṣe ọkọ tó jọ pàdé ara wọn lójú títì o. Wọ́n ṣe ìnáwó, wọ́n ṣe ìgbéyàwó tó jẹ́ wípé ẹni tó bá wà níbi ìgbéyàwó wọn, bó ṣe wí o, ẹni tó bá wà níbi ìgbéyàwó wọn á mọ̀ wípé eléyìí kì í ṣe ìgbéyàwó gbẹ́gbẹ́, torí mo rí picture wedding yẹn, mo wò wípé but man yìí, Alàgbà Gbadé yìí, wọ́n fi bẹ́ẹ̀ búrẹ́wà, wọn kì í ṣe òbúrẹ́wà. This man is handsome. Àdúrà obìnrin kan òun ni Alàgbà Gbadé tí arábìnrin Àdùkẹ́ rí tó fẹ́ wèsì bàbá oníbàbá. Ẹ gbọ́, ọkùnrin tó fine, ṣó túmọ̀ sí wípé òun ló máa nífẹ̀ẹ́ èèyàn? Ọjọ́ wo ni pé ọkùnrin kọlà ló wá di àléébù? Àní bàbá tó bí èmi, bàbá mi kọlà, ìyá bàbá mi kọlà. Bóyá ká ní àwọn àsìkò tí wọ́n bírú wa yìí, bóyá èmi gan, bóyá ń bá kọlà, bóyá ń bá kọlà. Àwa obìnrin, àwa obìnrin, ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀, ẹ jẹ́ ká máa ro inú wa ká tó máa gbé ìgbésẹ̀. Tó bá jẹ́ wípé ọkùnrin kan ló wu irú ìwà yìí sí obìnrin ni, a ti mọ oríṣiríṣi orúkọ tá a máa pe irú obìnrin ètí tá a máa pe irú ọkùnrin bẹ́ẹ̀. Ṣe rí wípé àmọ́ tó kàn nínú ọ̀rọ̀ wa, òun wá fine man, fine man tó máa máa lé obìnrin káàkiri tó ò ní rójú ẹ̀ nílẹ̀. Who fine man help? Who handsome help? Ẹ má jẹ́ ká tanra wa, kò sí ẹni tí ò fine, kò sí ọkùnrin tí ò fine. Kí ló mú Àdùkẹ́ tóun ò lè tú ṣọkọ ẹ̀ up pẹ̀lú owó tó ní lọ́wọ́, kó máa bá wọn rà àwọn aṣọ tó dáa, kó máa sọ fún wọn wípé ọ̀ní, ẹ ṣe aṣọ yín báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí? Bọ̀ nítorí wípé ó ti mọ̀ pé òun ti ní ẹnìkan níta, kò jẹ́ kí ìfẹ́ tó wà láàárín òun àti Gbadé, kò jẹ́ kó develop rárá. Ó kàn ń pọ̀ ìfẹ́, ó ń pọ̀ ẹ̀ lọ sí ọ̀dọ̀ Èyítáyọ̀. Mo dẹ̀ wà very sure, if care is not taken, wọ́n lè pa Èyítáyọ̀ gan fúnra rẹ̀, wọ́n lè pa á. That's why tí àwọn àgbà ṣe máa ń sọ wípé òwú tí ìyá bá gbọ̀n ní ìgbà míì, ọmọ máa ń rán. Òwú tí ìyá bá gbọ̀n ní ìgbà míì, ọmọ máa ń rán. That's why tẹ́ ẹ bá rí àwọn obìnrin míì tán bá wu ìwà ọ̀dájú, ẹ tètè wo inú ilé tí wọ́n ti wá. Tẹ́ ẹ bá rí ọkùnrin míì náà tó bá hùwà ọ̀dájú, ẹ lọ wo bàbá tó bí lọ́mọ. Èmi àti ẹ̀yin àtojú tó ń wò mí, ẹ jẹ́ ká wora wa, ẹ jẹ́ ká wonú ilé tá a ti jáde wá. Ìwà wo ló wà lọ́wọ́ ìyá mi tí mo mú gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? Ìwà wo ló wà lọ́wọ́ òbí tó bí ẹ̀yin náà tẹ́ ẹ mú bí àwòkọ́ṣe? Ṣé ìwà tó dáa ni àbẹ́lẹ̀ tó kù díẹ̀ káàtó? Ìwà wo ló wà lọ́wọ́ wa tó jẹ́ wípé tí ọmọ bá bá lọ́wọ́ wa, tí ó bá yí ọmọ wa jẹ́? Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn. Ẹ jẹ́ ká rántí ọjọ́ tó máa ku àwa nìkan nínú sàárè, tí ó wàá kù wá ku ìwà ọwọ́ wa.
Ẹ jọ̀ọ́ o, kí ni ká wá sọ? Báwo ni kí Àdùkẹ́, báwo ni kó ṣe sọ fún ọkọ ẹ̀? Àṣẹ̀débi tá à ń lọ gan ni. Àdùkẹ́ ní ìdí advice yín. Ó ní báwo ni kóun ṣe sọ fún ọkọ òun o. Tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ lè fi pè wọlé, òun náà ló wà lójú ìwòran wa yìí: +1 667 381 9334. Òun ni nọ́mbà tẹ́ ẹ máa fi pè wọlé. WhatsApp call only, WhatsApp call only. +1 667 381 9334. Ẹ ṣe, Sister Adéníyì Adéfọláṣayọ̀. Nọ́mbà yẹn ni wọ́n bá wa type lójú ìwòran wa yẹn fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé. Ọ̀rọ̀ rèé o. Ọmọ mẹ́ta tí Sister Àdùkẹ́ tó bí fún ọkọ lé, tí ọkọ lérò wípé ó bí fún òun, kì í ṣe tọkọlé o. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Alàgbà Gbadé kò tí ì mọ̀ wípé òun kọ́ lòun ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó wà lákàtà rẹ̀. Irú ipò wo ni Alàgbà Gbadé ó wà nígbà tó bá padà gbọ́ wípé òun kọ́ ni bàbá àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ṣé kí Àdùkẹ́ kó gbà láti yọ̀ǹda ọmọ méjì fún arákùnrin Èyítáyọ̀ ni, tàbí kó kúkú fi ilé sílẹ̀ kó lọ kó bá Èyítáyọ̀? Kí ni hope Mr. Gbadé tó bá fi ilé sílẹ̀? Ibo ni Mr. Gbadé ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ló tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣó lè survive shock yẹn ṣá? Àwa tá a jẹ́ obìnrin gan, tá a bá gbọ́ pé ọkọ wa bímọ síta, a mọ bó ṣe máa ń rí lára. Ká má tó wá sọ wípé ọmọ mẹ́ta dondo tí obìnrin bí, kó dẹ̀ wá jẹ́ wípé ọkọ ilé kọ́ ló ní. Ṣe rí wípé kàyéfì ńlá ni? You can call in now. The number to call, yes, shock ńlá ló máa jẹ́ fún Mr. Gbadé, exactly. The number to call is +1 667 381 9334. Tí ò bá sì sí ẹni tó fẹ́ pè wọlé, you can leave your comments. Sister Aduke, she will read it. A lè mú eléyìí tó bá jẹ́ tiẹ̀, a lè mú lò, torí mi ò mọ orin tí èèyàn ń kọ sí gbẹ̀du irú eléyìí o. I don't know how she's going to put it down. Ìyá tó lè ní pé kó tẹ̀lé òun kánjọ lọ ṣàlàyé, ìyá náà ti jẹ́ accomplice nínú ẹ̀. Ìyá gan ni, ìyá ni supporter. So kí ni kán ṣe o? Kí ni kí Àdùkẹ́ ṣe? Báwo ni kó ṣe sọ fún ọkọ ẹ̀? Ah, ó dàbí pé ok, bóyá kí n tó bẹ̀rẹ̀ program ni Sister Adéfọláṣayọ̀ ti pè mí, I don't know. So ẹ jọ̀ọ́ o, kí ni kí wọ́n ṣe? Tí n bá ti dúró díẹ̀ sí tàbárẹ̀ èèyàn tó pè wọlé, a máa parí ètò náà, nítorí wípé àrí ọjọ́ músolókùn rárá rárá. Mr. Ismail sọ pé ó lágbára gan. Ọ̀túnba Zina Skin Care sọ pé the old man cannot heal from it exactly because of his age, 75 years old. Tó bá tiẹ̀ ní kò ń bí ọmọ míì, kí ọmọ yẹn tó pé 20 years tá a fi máa jẹun ọmọ. Ṣe rí wípé and Nigeria of today, ọmọ 20 years. Ẹ jẹ́ ká gba ìpè yìí wọlé. Ẹ lóòdì kọlà, ibo lẹ tí ń pè wá?
Hello ma, orúkọ mi ni Adéníyì Adéfọláṣayọ̀ láti Nàìjíríà ni mo.
Ok, ẹ bá wa dá sí Yeah.
Ẹ kú ètò máa.
Ẹ ṣé.
Hello ma. Ẹ rí program tèmi.
Hello, mo ń gbọ́ yín.
Vas program tèmi ó tún jẹ́ kí n wá sí. In fact, I don't know what to say, but the only thing tó bá lè sọ fún màá nìyẹn, ìyẹn shock yẹn ló máa pa máà nìyẹn o.
Tó kí wá ni kó ṣe o?
But tó bá yẹ pé, ah, bẹ́ẹ̀ kó lọ bá àwọn pásítọ̀ sí church ẹ̀, kó lọ bá àwọn pásítọ̀ sí àwọn àgbààgbà lè tiẹ̀ náà, kó lọ bá wọn. Ṣùgbọ́n ó lágbára màá wọn.
Ó lágbára. Ẹ pé ètò máa.
Ẹ ṣé gan ni, adúpẹ́, Sister Adéníyì Fọláṣayọ̀. Ó dàbọ̀. Ṣe rí wípé nǹkan kì sí ẹsẹ̀ ràgó o. Èmi ò tiẹ̀ mọ orin téèyàn, mi mọ irú orin téèyàn ń kọ sí gbẹ̀dú báyìí. Mi ò mọ̀, mi ò mọ̀ o, mi ò mọ̀ rárá rárá. Tó ó dàbí pé ìpè kan ṣoṣo tá a máa gbà náà nìyẹn, torí pé kò sí time. There's no time rárá rárá, there's no time now. Ẹ̀yin tí ẹni ẹ fẹ́ kọ́ recharge card production, mo ti add àwọn èèyàn sí orí WhatsApp group tí wọ́n ti fẹ́ ṣe training yẹn. Ẹ̀yin tẹ́ bá sì ní interest, ẹ lè send message sí mi. Tẹ́ bá send message sí mi, màá send WhatsApp number tí a fẹ́ lò, màá lè add yín lórí ẹ̀. Ẹ jẹ́ ká gbé call yìí. Hello, the caller. Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè wá?
Hello mà, ẹ káàsán mà. Orúkọ mi ni Àjọkẹ́ Ọmọlẹ̀ Àyétán. Mo ń pè láti Àbújá. Ẹ kú ètò mà.
Ẹ ṣé, my sister.
Ah, ẹ wo, obìnrin yẹn kò ṣe dáadáa o. Àmọ́ ìmọ̀ràn mi ní pípa tó má tiẹ̀ fẹ́ sọ gan-an, kò easy àti sọ. Kì í ṣe nǹkan tó easy láti sọ. Àmọ́ kò sígbà tí wọ́n tí ní sọ fẹ́ nìyẹn. Torí tí wọ́n bá sọ fún sí náà, tó bá yá, táwọn ẹbí bá dé, bàbá yẹn máa gbọ́ ni. So ìmọ̀ràn mi ní pé at least wọ́n fẹ́ ṣe kán pé àwọn àgbààgbà tán mọ̀ pé wọ́n lè sọ ọ̀rọ̀ yẹn. So kọ́ sọ fún bàbá yẹn, tó ní pé kí ni tó bá ní pé wọn ò sọ náà sí bàbá yẹn, tó bá lọ síbẹ̀ pẹ̀lú àwọn ẹbí ẹ̀, ó máa jẹ́ shock fún bàbá yẹn. Àmọ́ obìnrin yẹn àtìyẹ́ wọn ò ṣe dáadáa o.
Ìkà burúkú ni wọ́n.
Nǹkan Ìfà ó dùn mí, wọn ò ṣe dáadáa.
Sister Àjọkẹ́ Ọmọlé, ẹ ti jẹ recharge card 1,000 torí pé ẹ pè wọlé.
Ẹ ṣe máa, ẹ ṣe, mo dúpẹ́ mà.
So màá kàn sí yín màá kàn sí yín lẹ́yìn ètò.
Ẹ ṣe mà, ẹ kú ètò mà, ẹ mà.
Ẹ ṣé.
Ó dáa mà, ó náà máa rìn lọ́wọ́ mà. Ẹ kú ètò mà.
Àmì àmì, ẹ ṣé gan ni, mo ti kọ orúkọ yín sílẹ̀.
Ó dáa mà.
Ó dàbọ̀. Ẹnìkan náà ń pè mí, ẹ jẹ́ kí, ok, ẹ jẹ́ ká gba ìpè yìí. Hello, kí lorúkọ yín, níbo lẹ ti ń pè wá?
Ẹ bí kẹ̀.
No, ẹnìkan wà ní orí kọ́ǹgbà yẹn ni. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá? Kí lẹ pè é? Kí lẹ pe orúkọ yín? Kí lẹ pe orúkọ yín o? Ah, èé, network àǹtí yìí, jẹ́ kí n pè wọ́n padà ṣá. Hello, kí lorúkọ yín, níbo lẹ ti ń pè wá? Hello. Yà, kí lorúkọ yín, níbo lẹ ti ń pè?
Josie Adex ló sọ̀rọ̀ látàbẹ́òkúta mà.
Ok, ẹ bá wa dá sí ètò.
Ẹ wò ó, mummy, nǹkan tẹ̀mí máa sọ náà ayẹ̀jàre, tó bá ní òun fẹ́ kó ọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ bàbá yẹn, kò lè du bàbá yẹn tó àwọn ọmọ yẹn gangan. Tó bá fẹ́ kó ẹrù ẹ̀, kó kó ẹrù ẹ̀. Kò lè pè ní bàbá yẹn, kò lè já àkọ́kọ́, kò lè jẹ́ kò lè jẹ́ last person. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn gangan, òun lẹ̀mí bàbá yẹn.
Ọmọ bàbá náà là ń sọ. Báwo lèèyàn ṣe máa tọ́ ọmọ mẹ́ta tí ó tán wá sọ fún wípé kò sí kankan?
Mr. Gbadé tó fẹ́ ìtẹ̀mí èyí Táyọ̀ tó ní kó fóun lọ́mọ méjì.
Ẹ o.
Tí ò bá dẹ̀ lè fóun lọ́mọ méjì, kó máa kó bọ̀ pẹ̀lú àwọn ọmọ. So òun ni mò ń sọ pé Mr. Gbadé at age of 70 70 plus, tó bá tiẹ̀ sọ fún bàbá yẹn pé òun fẹ́ kó, òun fẹ́ máa lọ o, bàbá lè yọ̀ǹda ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ yẹn ń kọ́? Àwọn ọmọ yẹn gangan ń kọ́? Kò possible. Nǹkan tó máa pa bàbá yẹn nìyẹn. Èmi tí ń ṣépè fún woman yẹn, tó bá wà lórí program gan máa gbọ́. Obìnrin ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Mo ti ń ṣépè fún wọn látẹ̀ẹ̀kan yẹn. Ó kò jẹ́ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rárá rárá. Ọjọ́ ti lọ lórí bàbá yẹn. Tẹ̀sẹ̀ pé àwọn young man of nowadays ń sìn wọn náà, wọ́n máa yọ kó síbòmí, àwọn máa bóbìnrin mi sùn.
Bẹ́ẹ̀ ni.
But at that age fún bàbá yẹn, ah, bàbá wọn máa yẹ ìbẹ̀rù Ọlọ́run adé. Kò sẹ́ni gbọdọ̀ lẹ́nu tó lè lọ pè fún bàbá yẹn pé ẹ kọ́ wá jọ, kọ́ wá bá wọn sọ fún bàbá ẹ Gbadé, Mr. Gbadé, pé òun kọ́ ló lọ mọ kíní kan kíní kan. Nífun tí bàbá tó bá ti ẹ̀rẹ́ ní bá bàbá yẹn sọ̀rọ̀, tí bàbá yẹn gbọ́, ó fi Ọlọ́run bá ṣẹ̀rí.
Ọlọ́run jẹ́ kí bàbá yẹn lu ọdún ìdílẹ̀ because pressure ló máa jẹ́ fún bàbá, kò tí ẹ̀ ní sí, ó máa máa rò 24/7 ní pé lòun tó ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ ṣé.
Shock ńlá, shock ńlá ni fún bàbá yẹn mà.
Ẹ ṣé.
Bàbá yẹn ẹ Mrs. Àdùkẹ́, ẹ ṣe dáadáa o. Kí ni àwọn wa sọmọ ẹ ta ni á sọmọ ẹ? Kí ni ó wà nù á sọmọ ẹ?
Àbí?
Àníkáró èèyàn tó máa tọ́jú wa, tó máa ṣe dáadáa fún wa. Tí ó bá ń ṣe nǹkan tí ó bá tẹ́yìn lọ́rùn, bóyá kò wọṣọ gidi ni àbí kò wọ bàtà gidi ni, nǹkan kó jẹ́ kó ní odor, bad odor, on treat ẹ̀. Wọ́n máa ń treat bad odor. Èèyàn dẹ̀ mú lọ sọ́dọ̀ àwọn dentist, wọ́n á ṣe. Èèyàn á ṣètò, èèyàn á ṣe gbadé yẹn to his taste.
To taste, exactly.
Ẹ na èèyàn á ṣètò, èèyàn á ṣe débi pé ẹyin ẹgbọ́n máa enjoy ẹ̀. Òun gbọ́ tóun gbọ́ bá ń rí, tóun gbọ́ bá síbẹ̀ gan, á máa rántí Mrs. Àdùkẹ́ yẹn, á máa rántí ẹ̀ pé ah, ọpẹ́lọpẹ́ lọ ń bá Èyítáyọ̀ náà. Ìyàwó ìyá yín ti ṣe ikú pa àwọn ẹbí Èyítáyọ̀ sí. Èyítáyọ̀ afẹ́ gbọmọ ẹ̀, ẹ wá ké síta, ẹ̀ ń ké síta kọ́ wọn aráyé máa nígbà tí gbogbo ẹ̀ ń dùn tó ń jọra wọn, ẹ̀ ké síta ń gbà yẹn. Ẹ ṣé gan mà.
Ẹ ṣé o. So ẹ̀yin náà a máa fún yín ní káàdì ₦1,000 torí pé ẹ pè wọlé. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà.
Alright, ó dàbọ̀. Ẹnìkan náà ń pè mí, ẹ jẹ́ kí n pe ẹni yẹn padà. Hello, kí lorúkọ yín, níbo lẹ ti ń pè?
Ní Ọ̀túnba Zina Christian ló sọ̀rọ̀ lásìkò.
Ẹ bá wa dá sétò.
Ah, in fact, ó deep gan, mummy.
Very, very deep.
Ó deep gan.
Very, very deep.
Nǹkan tẹ́mi kàn lè rí sọ ni wípé ṣe rí pásítọ̀ gan, pásítọ̀ gan lè fèsì nǹkan tó wà nílẹ̀ because a máa pé irú wàásù wo ló ń fẹ́ lọ wá. Number one. Then number two, ṣé rí the other man tó sọ pé òun bímọ fún yẹn, tó ní ọmọ kan fún yẹn. Òun gangan fún rẹ̀ ìkà ni.
Ìkà, exactly.
Òun gangan fún ìkà ni.
Ìkà ni. Báwo lobìnrin á ṣe wà nílé ọkọ, tó wà nílé ọkọ ẹ̀, tí wàá sọ pé kẹ́ẹ̀jọ máa fúnra yín lóyún torí owó tẹ̀ ń rí gbà lọ́wọ́ ẹni ẹlẹ́ni?
Tó bá jẹ́ pé bàbá ẹ̀ ní Ó tún wá ní ọmọ mẹ́ta tán nìyẹn, ó wá ní kókó lọ kó ọmọ wá. It's wicked. Òun gógó fún ẹ̀ ìkà ni. Nǹkan tó wọ́n máa ṣe ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ yé mi.
Bóyá àṣìṣe tiẹ̀ gan ló fi kú àìtọ́jọ́ pa ìyàwó àti ọmọ tó bí.
Bẹ́ẹ̀, ẹ̀dá nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Wọ́n ti ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa jẹ níbẹ̀.
Olódodo máa pín bẹ́ẹ̀.
Kò nígbà tí lady yẹn ní padà, lady yẹn máa padà lose because àwọn ọmọ yẹn gan ò lè forgive ìyá yẹn láéláé. Wọn ò lè forgive ẹ̀ tó bá gbọ́ sórí yẹn because tó bá padà, tí bàbá yẹn bá padà mọ̀, tó kó wọn síta, kó máa kó wọn lọ sí bàbá wọn, ṣé èyí tó ti wà lórí wheelchair ló fẹ́ train wọn dáadáa?
Àbí?
Wọ́n máa padà sí òkú màmá wọn gbẹ̀yìn ni. So kò sígbà tó ní padà lose, kó count her as a loser. Ó máa tó lose.
Ẹ ṣé.
Bàbá yẹn kọ́ lóun kó ṣáà kó tún wọn ẹ̀sùn àìkú ètò mà.
Àmín o, Ẹ ṣé, ẹ̀yin náà ti ní káàdì ₦1,000 torí pé ẹ pè wọlé.
Ah, thank you so much. God bless you.
Ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀. Tó ẹ̀yin èèyàn mi, nígbà tí ó jẹ́ wípé ààrẹ èèyàn míì tó tún fẹ́ pè wọlé mọ́, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ti pè wọlé yìí, tí wọ́n ti pè wọlé lórí ètò, Àjọkẹ́ Ọmọlé lára Iyetan, Joxy Adex Adéníyì, Adéfọláṣayọ̀ àti Ọ̀túnba Mariam, wọ́n ti jẹ káàdì ₦1,000. Ẹ kàn sí Mr. Shitu Ọlákúnlé, wọ́n máa fún yín ní káàdì 1,000 yẹn. Ẹ lè kàn sí wọn lẹ́yìn ètò. Shitu Ọlákúnlé, àwọn ni wọ́n máa fún yín ní recharge card èyí tá a lẹ̀ jẹ torí wípé ẹ pè sórí ètò yìí. Títí ìgbà tá ó tún máa pàdé lórí ètò yìí, mo sọ wípé ire àti àánú òní yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Goodness and mercy shall continue to follow us all the days of our lives. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ohunkóhun tá a bá ti fẹ́ kéèyàn ó ṣe sí wa, ẹ̀yin náà ẹ má ṣe sí èèyàn, nítorí wípé ohunkóhun tá a bá ti gbìn, òun náà la ó ká á. Ìgbà tá a bá fi wíkà, òun náà la ó fi san fún wa. Ẹ má ṣèkà fún òyàn, kó má di wípé ìwà ìkà tẹ́ ẹ bá wù yóò padà wá dúró dè yín lọ́jọ́ ọ̀la, tàbí kó dúró de gbogbo wa lọ́jọ́ ọ̀la. Tó A ò rí jù báyìí lọ lónìí. Bẹ́ẹ̀ ni orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Princess Àníkẹ́ Ọdúnládé. A ó tún pàdé lágbára Ọlọ́run lọ́la fún àkọ́tún ètò mìíràn. Ó dàbọ̀.